Iná máa ń tètè ràn. Best time náà lélẹ̀.
Kí ló ń try láti ṣe? What are you trying to do?
What does it look like?
O fẹ́ sun ilé mi?
Ẹ náà, mo fẹ́ bẹ́ẹ̀ parí iṣẹ́ tó bẹ̀rẹ̀ ni. Ṣé bí inú ilé ẹ ti sú ẹ, o dẹ̀ fẹ́ kórí burúkú ẹ, o fẹ́ kó dànù. Mo dẹ̀ wọ́n pé òkè o, jẹ́ kí kúkú bẹ́ẹ̀ parí ẹ̀, kí n dáná sun, kí n sún, kí gbogbo kí n dá irú ẹ̀nù gan, sódà tó bá dé kò sí nǹkan tó fẹ́ wá bá. So kò ní ní pé òun lọ, òun bọ̀, òun dààmú ara ẹ̀. Kúkú dúró síta ń bẹ̀, ìta ẹ̀ náà ló yẹ ọmọ ta ni ẹ́.
You want to set my house on fire?
Ọ máa wòran, ayà ilẹ̀.
Okele.
Film trick.
Ó lè lánú wèrè náà wo fíìmù sójà pẹ́pẹ́ fún ọwọ́ ẹ̀jọ̀ ó lè wò. Sọ̀wọ́ òkè.
Tí wọ́n bá bí ìwọ dá, tó bá mọ̀ pọ́n bí ẹ̀ dá, máa bọ̀, súnmọ́ mi, súnmọ́ mi náà. Tí bá ní sọ ẹ́ di barbecue, tí bá kúkú dáná sun ẹ́ lẹ́ẹ̀kan náà, ìwọ ọ̀ kúkú yàtọ̀ sí barbecue. Eyín ẹ̀ náà wọ́n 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 ní níta, bí yẹn ṣe máa ta wọ́n lọ sọ́run náà nìyẹn. Súnmọ́ mi, bọ̀dá, ẹ wọnú mọ́tò, wọnú mọ́tò ẹ̀ kó máa lọ nàá. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Wọnú mọ́tò, wọnú mọ́tò kí. Better, ó better fún ẹ. Ṣó ló ya wèrè ni? Ibi tí wèrè ẹ parí sí, ibẹ̀ ni tèmi ti bẹ̀rẹ̀.
Showing now on Yoruba
Wood.